أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل وسلم على سيدنا محمد وعلى آله وصحبه وسلم.
آمين.
وبعد، يا إلهي فرحا
الله
نجومنا سلاسا آدم لي لوري وشيخنا كمالي يوسف الأرباجي ربي ارحم الجميع.
الله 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 يا إلهي فارحم الله نجومنا سلاسة الله يا إلهي فارحم الله نجومنا سلاسة الله آدم الإلوري الله وشيخنا كمالي الله يوسف الأرماجي ربي ارحم الجميع.
Ọlọ́run dákun jọ̀ọ́ jàre, àwọn bàbá bẹ́ẹ̀ táyì tí wọ́n pinlẹ̀ mímọ̀ kíw nílẹ̀ Yorùbá tó fi kan bàbá wa Sheikh Abubakar Siddiq Agbárigidoma, kí ọlọ́mọṣàbà kẹ́ gbogbo wọn.
آمين.
Ọlá Ànábì wa Muhammad àtàwọn bàbá wa lánàṣẹ̀ nílùú Ìbàdàn àtàwọn bàbá bàbá bẹ́ẹ̀ tí wọ́n gbìyànjú lójú ọ̀nà mímọ̀ nílẹ̀ Yorùbá, ọlọ́mọṣàbà foríjì wọn.
صلى الله عليه آمين.
La hawla wala quwwata
إلا بالله العلي العظيم.
Náà èyí ni apá kejì ìwá ìjírẹ̀bẹ̀ lọ́dọ̀ àwọn ọmọ ìyá wa tí wọ́n jẹ́ bàbá wa, tí wọ́n jẹ́ aṣíwájú wa, tí wọ́n jẹ́ àáfàá wa lójú ọ̀nà mímọ̀, àwọn àdàbí, lórí àṣìṣe tí ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n parọ́ wípé àwọn tọmọ ọmọ kí o Sheikh Adam, bẹ́ẹ̀ ni tí wọ́n kí ó lọ́dọ̀ bàbá yìí, wọn ò sì kí ó lágége, ṣùgbọ́n ohun tí wọ́n fẹ́ jẹ náà ló sọ wọ́n di ọ̀tá Ọlọ́run, ọ̀tá ẹ̀sìn yìí. Wọ́n ti fẹnu kọ́ lé tó pọ̀ lọ́dọ̀ àwọn àdàbí. Káwọn ọmọ ìyá wa, àwọn àfáà wa, àwọn bàbá wa, àwọn aṣíwájú wa lójú rẹ̀ mímọ̀ táwọn sáwọn àdàbí, kí ó má rúwúyẹ́ lọ́kàn wa wípé yàtọ̀ sí ohun tíṣà Ádámù kọ sínú tírà wọn tó fi yan bàbá Kamaldeen, tó fi yan bàbá Sheikh Tajul Adabi àtọ̀pọ̀lọpọ̀ àwọn àdàbí. Kọ́wọ́ ìwé gbé nǹkan mi tó wà tí bàbá ń sọ fáwọn ọmọ ilé kí wọn tó jágbà nípa àwọn bàbá ìlà ìdá. Èmi ṣèwádìí, mo rí pé bí bàbá Sheikh Adam radiyallahu ta'ala anhu bí wọ́n ti gbà fún Sheikh Kamaldeen náà ni wọ́n kọ sínú àwọn tírà wọn yẹn, àti ìfẹ́ tí wọ́n ní sí bàbá náà gẹ́gẹ́ bí aṣíwájú àti bàbá nínú ẹ̀sìn.
رحمه الله تعالى
Ẹnu àmọ́ èmi ọmọ nǹkan kan nípa ṣé wàá dámọ̀ tí wọ́n á sọ pé gbogbo tí ṣé wàá dámọ̀ ọkọ̀ lẹ̀ nípa bàbá Kamal àtàwọn àfáà wọn àtàwọn bẹ́ẹ̀ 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 tí ń jẹ́ ipò rẹ̀ àtolúkọ rẹ̀ téèyàn lè máa dùn lọ́nà lẹ́yìn ní òní bẹ́ẹ̀. Ọ̀rọ̀ àwọn ọmọ wọ̀nyí àti àìlẹ́kọ̀ọ́ wọn tí wọ́n fi ń sọ̀rọ̀ sáwọn ẹni Ọlọ́run, ọwọ́ máa wá mú ọ̀fẹ́ ẹgbẹ́ tàbí ẹni pé oníṣẹ́ wàá dábọ̀ ọkọ̀ ọ̀lẹ̀ ẹni ọ̀tọ̀, ewu tí ń bá àwọn èèyàn sọ lẹ́yìn ọ̀tọ̀. Ṣé wàá dábọ̀ oníkọ̀rọ̀ bàbá níkọ̀rọ̀ èmi jọ̀kan náà ní tọ́wọ̀n.
Àǹfààní tí ó mú Sheikh Abdulrahman jáde, ó yẹ ká lè pe àfáà náà ṣàkíyèsí, torí èyí táwọn ọmọ ìyá wa ti ṣe tó ti kọjá ti pọ̀. Mo rò pé tí wọ́n ní wọ́n ní khalifa ẹnìkan lórílẹ̀, mo rò pé tí wọ́n sọ pé sọ gbẹ̀yìn náà ló wá tú wá bí wàhálà yìí.
الله.
Ẹ dákun, gbogbo àwọn khalifa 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 tẹ́ ń gbọ́ tó wà nípò bàbá wọn yẹn, ọ̀pọ̀lọpọ̀ kìí ṣe khalifa, khafifa ni ẹkẹ́ máa pè wọ́n.
الله.
Khafifa ni ẹkẹ́ máa pè wọ́n.
خفيفة.
Tó gbọ́ wọ́n wà khafiful adab wal aqli, tí làákàyè wọn tí ò bá fúyẹ́, tẹ́kọ̀ọ́ wọn ò bá fúyẹ́. Ẹ dákun, kí ni irú làákàyè àṣetánì ló gbèrò rí kí wọ́n lánú gbága kó ní Shehu Kamaldeen Al-Adabi
Rahimahullahu ta'ala.
Rahmatan wasi'a, ọlọ́ba akẹ́wọ̀n, ó ní wọn ò tó bàtà ẹsẹ̀ Sheikh Adam.
Ìwọ ọ̀kan náà jáde oní bàbá wa Alájí àgbà oní kò tó ẹsẹ̀ bàtà Sheikh Adam ó.
La ilaha illallah Muhammadu Rasulullah tí ò bá ṣe ń tàṣetá ní ìgbénú ẹ̀ lẹ́ni tó ń jẹ tó ń mu pẹ̀lú àṣetá.
sallallahu alayhi wa
Ẹ dákun, kí ló fẹ́ mú yàn, kí ló fẹ́ mú irú òrí bẹ́ẹ̀ wá láti bo síbo?
Allah.
Ẹ wá jẹ́ abí léèrè, àti Sheikh Adam àti Sheikh Kamaluddin Al-Adabi, ta ni bàbá tiẹ̀ tó bàtà ẹsẹ̀ wọn náà méjì?
Rahimahumullah. Allah.
Bàbá tiẹ̀ tó sọ̀rọ̀ yìí, bàtà ẹsẹ̀ ta ló tó náà méjì? Ẹlẹ́kẹ̀jì mẹ́, kí ló fi wọ́n? Mìzáàmù ló fi wọ́n tó fi pé Sheikh Kamaluddin wọn tó ẹsẹ̀, wọn tó bàtà ẹsẹ̀ Sheikh Adam?
Allah.
Ọjọ́ orí ló fi wọ́n ni, àbí mímọ̀ ló fi wọ́n, àbí ká pẹ́ lẹ́nu kídímọ̀ mímọ̀ nílẹ̀ Yorùbá yìí ló fi hàn ní, àbọ̀bọ̀ kí ló fi hàn, àbí ká mọ̀ kí ló fi hàn, àbí kí ló fi wọ́n, kí ló fi wọ́n òṣùwọ̀n náà tó fi ní wọ́n bọ̀ Sheikh Kamaluddin wọn tó ẹsẹ̀ bàtà Sheikh Adam Abdullahi Al-Ilory?
Allah.
Ìgbàgbọ́ tèmi ní pé téèyàn bá ti ya wèrè rí, téèyàn bá ti ya wèrè rí, irú ọ̀rọ̀ kọ́rọ̀, ọ̀rọ̀ àṣetáìmọ̀, ọ̀rọ̀ àlùfáṣẹ́rì kò ní jáde lẹ́nu ẹ̀.
Allah.
Ah, gbogbo ọ̀nà ní Mọ̀lára Sheikh Adam Abdullahi Al-Ilory
Rahimahullahu ta'ala.
Wọ́n fi sọ wípé Sheikh Kamaluddin àgbàfà tí ò sí ní ọmọ Yorùbá ni.
Allah.
Ẹni tó bá sì gbọ́rọ̀ ṣe Adam yé yóò mọ̀ wípé wọ́n tó Sheikh Kamaluddin sípò àfà, wọ́n tó wọ́n sípò bàbá, wọ́n tó wọ́n sípò ẹni táwọn gbà fún, wọ́n tó wọ́n sípò ẹni tí àwọn tẹ̀lé, wọ́n tó wọ́n sípò ẹni tí àwọn lè fi ṣe fáàrí lójú ọ̀nà mímọ́.
Allah.
Àbí àfá oníṣẹ́ Adam tún yìí bẹ́ẹ̀ láyé inú tó yà wọ́n gbà tó ń fi Sheikh Kamaluddin
Rahimahullahu ta'ala.
tí wọ́n fi wọ́n wé Imam Suyuti,
Allah.
tí wọ́n fi Sheikh Kamaluddin wọ́n fi wọ́n wé Imam Shafi'i, wọ́n fi Sheikh Kamaluddin wọ́n fi wọ́n wé Ibn Taymiyyah.
Allah. Allah.
Ẹ wá wo mọ́nzílà àwọn ẹni yìí nínú mímọ̀, ẹ wo pé wọn nínú ẹ̀sìn láwọn tí Adam fi Sheikh Kamaluddin wé, tí wọ́n sọ pé Sheikh Kamaluddin kan wọn tó bàtà ẹsẹ̀ Sheikh Adam Abdullahi Al-Ilory.
Allah.
Ẹnì kan ò ní sọ̀rọ̀ láyé àfẹ́ tó ti ya wèrè rí.
Allah.
Bàbá wọn Sheikh Kamaluddin títí, la ilaha illallah. Ìyẹn mú sọ pé ẹ̀yìn àdàbí Ẹ dákun, ìwọ̀nba ni ẹ máa bínú wọn.
Sallallahu alaihi wasallam.
Ẹ̀wọ̀n ńlá gbogbo tá a fa sọ nípa Sheikh Kamaluddin sínú tíra wọn, èyí tó bá sọ lọ́rọ̀ ó ṣeé ṣe ká má gbọ́n mọ́, ṣùgbọ́n ṣé Ádámù ó kọ́ ní ilé ni kí ìrántí rẹ̀ kó máa bá gbogbo àwọn tí wọ́n ń bọ̀ tí wọ́n ti dá tó ń bọ̀ àgbà ilé tiwa yìí.
Allah.
Wọ́n ní àáfàá kan ti wáyé nílùú Ìlọrin tó láàmì láka nínú ọ̀já gbogbo ayé. Sheikh Adam ò fẹ́ ké Sheikh Kamaluddin.
Rahimahumullahu ta'ala.
Gbàtí bàbá ń sọ̀rọ̀ Sheikh Kamaluddin lọ inú Lamatul Bilal kọ́.
Na'am.
Bàbá gbé láti rí.
Wa iza kana Shafi'i wa Suyuti wa Ibn Taymiyyah.
Ṣé ẹgbẹ́ ọkọ̀ bàbá ti ròyìn Ibn, wọ́n ti ròyìn Imam Shafi'i, wọ́n ti ròyìn Ibn Taymiyyah, wọ́n ti ròyìn Suyuti, bí wọ́n ti lágbára tó, bí wọ́n ti jí tòtò nínú mímọ̀ láti kékeré wọn. Ìwọ́n tó bá lọ gbọ́ al-Madrasatu an-Nizamiyya tí mo ṣe nípa àwọn àdàbí, ó dàbí part 2, part 3, gbogbo nǹkan ìpátálà kà ń bẹ̀ láti lè tó àṣẹ Adam. Ṣùgbọ́n torí àsìkò, bàbá wọn sọ pé tó bá já sí pé
قد تمكنوا من النجود في سن مبكرة.
Tó bá já sí pé Imam Shafi'i, Imam Suyuti, Ibn Taymiyyah, bàbá yìí tó bá ti rọ̀ tó bá rọ̀ fún láti pé kí wọ́n di nínú mímọ̀, kí wọ́n ti lọ sí jákòó nínú rẹ̀ láti kékeré wọn.
فإنهم عرب.
Bàbá sọ wípé kò sí mọ̀ ń bẹ̀, Lárúbáwá ni wọ́n, èdè tó lè kọ́ kí ó tó ń kọ́ èdè Lárúbáwá ni.
ولدوا في بلاد العرب.
Ilẹ̀ Lárúbáwá ló bí wọn sí.
ونشأوا بين عدة علماء.
Wọ́n sì dàgbà sáàrin àìmọye àwọn àfáà tí wọ́n sọ èdè Lárúbáwá.
أخذوا من مختلف الشيوخ.
Àfáà àìmọye àfáà tí wọ́n sì kéwú lọ́dọ̀ rẹ̀, gbogbo àwọn àfáà wọ̀nyí Lárúbáwá ni wọ́n.
أما محمد كمال الدين رحمه الله
Gbogbo ìwé àdàbí gẹ́gẹ́ bí ó sọ síwájú wọn pé khassa gbogbo àdàbí abẹ̀yìn torí àtàgbà Muhammad.
صلى الله عليه وسلم.
Ẹ má rò kò sí Adam pẹ̀lú ọ̀rọ̀ táwọn ọmọ àlè ń sọ. Ṣé Adam wáyé, ó lo ayé tí ò fi ọlẹ́yìn nìkan kan pamọ́. Bàbá gbọ́dọ̀ àwọn darí bàbá ní ṣùgbọ́n ṣé Kamaldeen ti wá o.
فهو عجمي.
Ẹgbẹ́ sí Adam, ṣé Kamaldeen kìí ṣe Lárúbáwá? Yorùbá ni.
تربى على شيخ واحد
Àfáà kan náà sì ló kán tó tọ́, àfáà náà ní Yorùbá ni.
ونشأ بين قوم أعاجم.
Ó sì dàgbà, ibi tó dàgbà sí Lárúbáwá kọ́ ló ń bá sọ. Àárín àwọn tó dàgbà sí, àárín àwọn Yorùbá náà ni.
الله. ومع ذلك
Pẹ̀lú pé Yorùbá ni yìí, ọ̀dọ̀ Yorùbá ló ti kéwì yìí, àárín àwọn Yorùbá ló gbé yìí, Yorùbá ló ń bá ń sọ láti kékeré yìí, pẹ̀lú síbẹ̀síbẹ̀ náà.
نبغ في 15 من العمر، لذلك لقبه محمد بن إبراهيم الدندي بعجوبة الزمان.
Bàbá ní àti ọmọ ọdún 15 ní ṣé Kamaldeen ti lépa bá ṣe ìwọ̀n Muhammad Suyuti.
الله الله.
Àti ọmọ ọdún 15 ní ṣé Kamaldeen ní wọ́n ti lépa bá Ibn Taymiyyah.
الله.
Àti ọmọ ọdún 15 ní ṣé Kamaldeen wọ́n ti lépa bá Ibn Shafi nínú mímọ̀.
الله.
Ṣé Adam ló rú ṣé Kamaldeen yìí náà?
لذلك لقبه محمد بن إبراهيم الدندي بعجوبة الزمان.
Náà ló mú àfa àwọn àṣẹ Ibrahim Dìndí ló fi pé ṣé Kamaldeen ni pé èèmọ̀ kan ló ní nígbà èèmọ̀ gbà ní.
الله. نبغ محمد كمال الدين في علوم العربية حتى أدهش جميع معاصره.
Náà. Subhanahu wa ta'ala. Bàbá sọ pé ṣé Kamaldeen wọ́n lọ sí jákò nínú èdè Lárúbáwá, wọ́n wọ̀ jágbò nínú èdè Lárúbáwá ata àdìháṣẹ́
رحمه الله تعالى جميع معاصره.
Títí tí ìjìnà tó fi kó ìdààmú bá gbogbo àwọn tó ń gbẹ̀rù gbà.
ورزق الفصاحة في
Ọlọ́run ẹni tá sì fún ní alfasaha kí wọ́n dá lẹ́nu kó dára fún níbi tó bá sọ̀rọ̀.
والمحاضرة حتى أعجز من قبله وأتعب من بعده.
Àti ká gbé ọ̀rọ̀ kalẹ̀ àtàjẹ́ àti ọmọ qablahu wa La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam.
وأتعب من بعده.
Títí ṣé Kamaldeen kó ìbẹ̀rù ìjáyà bá gbogbo àwọn àfáà tí wọ́n jọ lò tó fi já sí pé wọ́n lépa bá àwọn tí wọ́n ti lọ́nu mímọ̀ nílẹ̀ Yorùbá yìí.
وأتعب من بعده.
La ilaha illallah. Mo rò pé Hanifa wèrè tó sọ̀rọ̀ yìí ṣé ẹ̀ẹ̀tọ́ tí wàá ṣe kádà nù.
الله.
Nígbà tó já sí pé gbogbo yín pátápátá ẹ̀kọ́ ń fi ẹnu lẹ fi ń fẹ́ ṣe kádà. Tó bá tẹ́ bàbá yìí ni àwọn tó kọ sílẹ̀ rẹ̀ bá kọ́ lọ ìwé. Gbogbo ohun tó bàbá sọ láyé ni màá kọ́ lọ ìwé kí ni ṣé Ádámù sọ pa ẹ̀. Bàbá yìí ṣe tíra kò ṣàṣe tíra, àwọn tíra rẹ̀ mójútó ẹ̀ẹ̀ká ẹ̀kọ́ jáde ẹ̀ máa ṣe bí ètò ti mú nǹkan ẹ̀ máa bá bàbá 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 lórúkọ jẹ́ bẹ́ẹ̀ tó ti tú orúkọ rẹ̀ ṣe tó tó kò láyé.
الله.
Ṣé Ádámù ló sọ̀rọ̀ yìí? Wọ́n ní títí tí bàbá Kamaldeen wọ́n lépa bá àwọn tí wọ́n ti lọ nílẹ̀ Yorùbá àbẹ́ ìmọ̀túnmọ̀ ẹni wọ́n á tẹ̀ àbá mọ́ bá àdá gbogbo àwọn tó wọ́n ń bọ̀ lẹ́yìn Sheikh Kamaldeen, Sheikh Kamaldeen ti kún ọ sínú ìdààmú sílẹ̀.
الله.
Nínú àwọn tó ń bọ̀ lẹ́yìn Sheikh Kamaldeen náà ní ṣé Ádámù wà ẹ̀ mọ̀ tó tí wọ́n bá sọ ni ẹni tí Sheikh Ádámù wà ròyìn rẹ̀ ni wọ́n sọ pé kò tó bàtẹ́ ẹsẹ̀ Sheikh Adam Abdullahi lórí.
رحمه الله تعالى.
Ẹgbẹ́ kún gbogbo ẹ̀yin bàbá bàbá yìí kẹ́tọ́ máa kó láyé àwọn ọmọ yín ẹjọ́ ẹjẹ́ káwọn dókítà máa tẹ̀sí wọn èyí tí ò bá ní brain problem nínú wọn kẹ́tọ́ máa fọ́ síbi kó máa bọ́ sórí àlífà.
الله.
Gbogbo àwọn tó wà lórí àlífà yìí ló ń bá pé bàbá wọn jẹ́ àwọn gbọ́dọ̀ fún àwọn tí wọ́n jẹ́ ní tí wọ́n sì tú àga bàbá wọn ṣe. Eléyìí sì tó ń sọ̀rọ̀ yìí ẹ́ òun ló mú àwọn àdàbí jáde tó fi ń sọ tí wọ́n sọ yìí. Wọ́n dẹ̀ sọ pé kì í ṣe Sheikh Abdulrahman ló bú Sheikh Adam, àwọn ọmọ àyè ló bú Sheikh Adam. Tó pé tí Sheikh Abdulrahman náà gbà jáde kí wọ́n sọ ohun tí wọ́n sọ yìí, á já sí pé ọmọ àlè làwọn náà lọ́rọ̀ Sheikh Abdul.
Allah.
Á já sí pé ọmọ àlè ni wọ́n ní lọ́dọ̀ àwọn àdàbí. Ṣùgbọ́n jáde wọn wọ́n fi ìjà kí hàn, wọ́n fi ìjọmọlúwàbí hàn, wọ́n fi ìjẹ́ ọmọ ọkọ wọn fi hàn.
Allah.
Ṣe bá wọn Jackman yẹsẹ̀ ọ̀nùnọ́gà àwọn olóṣìlẹ̀ kò rí ibú ìyẹn fáfáfá rẹ̀ nìyí.
Ẹnì kan ò jáde kó fẹnu ṣáta òye ọlọ́kan ní dáadáa ṣọ́ọ̀bù Jackman àti yẹ́sẹ̀ àdúrẹ́gà. Tó bá jásí pé tí Jackman sọ làwọn àdàbí fẹ́ fi baṣẹjọ́, tó bá jásí pé tí yẹ́sẹ̀ àdúrẹ́gà sọ làwọn àdàbí fẹ́ fi baṣẹjọ́, wàláhì sọ́mọ́bìnrin àwọn méjì wọ́n sì wà lẹ́wọ̀n dì sí.
Allah.
Wọ́n sì wà níbo, wọ́n wà lẹ́wọ̀n dì sí. Ẹgbẹ́ òun làwọn àdàbí bá wọn ṣe, wọ́n fà wọn lọ́wọ́ lọ́wọ́ nì.
Allah.
Ìyẹn lọ́wọ́ fi mọ ìyàtọ̀ láàrin àwọn ẹni Ọlọ́run àti ẹni èṣù. Wọ́n bá wọn ṣẹjọ́, wọ́n fà wọn lọ́wọ́ lọ́wọ́ nì, torí pé àwọn tí wọ́n bù ní wọ́n tó kọlù láti kọlù náà.
Allah.
Ẹ ẹ̀wọ̀n ṣáà rẹ̀ bó ṣe ń ṣe kàmọ́dì.
Rahimahullahu ta'ala.
Wọ́n sọ wípé wọn ò tó ẹsẹ̀ bàtà Sheikh Ahmed.
Allah. Olókú tó sọ.
Jẹ́sà lúlọ́kà òun náà sọ tiẹ̀ síwájú pé ìtorí kí Sheikh Ahmed kó lè bá àrídáwọ́lá lò ní wọ́n ṣe Sheikh Tajul Adabi.
Allah.
Nínú gbogbo ẹ̀mí wà, ẹ dákun tó lọ lọ́run, ṣé ìyẹn làwọn ọmọ yìí? Ṣé ẹ̀mí Ọlọ́run bá wọn ní ìlú báyìí? Jackman òun sọ tiẹ̀, ó ní àṣọ orí Sheikh Tajul Adabi wọ́n máa fi fa àwọn àìwá fi sọ́sí lóńgbà kìámọ̀ torí pé kìí kírun.
Allah.
Ṣé ẹni tí ò kéwú sóyè bá sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí? Ẹ dákun, ẹbí bẹ̀rẹ̀ tó tọwọ́ tọ́gbà Muhammad
Sallallahu alayhi wa sallam.
Ohun tẹ́yìn àdàbí tẹ́ẹ̀fì ní bínú, àwọn tí wọ́n jẹ́ àfáà wa tí sáadà gan fi lẹ̀, ohun táwọn abaniláyé jẹ́ tí wọ́n ń pàǹtò fáwọn ọmọ àṣetánì yìí, ìtọ̀ burúkú ni. Igbákejì Sheikh Adam Sheikh Masud Ramadan Jibril Al-Amir Al-Kituwi Sahib al-Imamah al-Makkiyya adamallahu hayatahu wa dawlatahu.
Amina.
Bàbá yóò rí Jackman rí, Jackman rí orí, síbẹ̀síbẹ̀ Jackman sọ pé bàbá yìí wọ́n ní òòṣà kan nílùú wọn, kódà ó dárúkọ Sheikh Masud ni, ó ní wọ́n ní òòṣà kan nílùú wọn tí wọ́n fi ń pa àwọn ọmọ Sheikh Adam.
Ẹni tí ò rí rí.
Lórí tó rí rí ẹ̀rí ìbọ̀wọ̀.
Allah.
Ìyàwó bàbá yìí, ìyàwó ìyá Adam, ìyàwó Sheikh Masud kékeré.
Insha Allah.
Ìyá yìí sọ fún mi láìpẹ́ pé ọdún tó ń bọ̀ ló máa pé 40 years táwọn fẹ́ Sheikh Masud.
Masha Allah.
Táwọn ti dé Sheikh Masud.
Allah.
Wọ́n láwọn òrìṣẹ́ Masud kí wọ́n jóògùn rí láyé, wọ́n sì bẹ̀yàn jùlọ kọ́ bá wọn jóògùn rí.
Allah.
Wọ́n láwọn òrìṣẹ́ Masud kí wọ́n mú ọ̀kiri láyé, wọ́n ṣe Masud wọ́n ní wọ́n sì gbẹ́rẹ́ sára rí láyé.
Allah.
Nígbà kan mo lọ kí bàbá Sheikh Masud.
Allah.
Àwọn náà àwọn aṣọ wà ní ilé, wọ́n ní ta ló ń bèrè àwọn ọlọ́wọ́ sọ ni wà ní kò wá bọ̀. Nígbà tí mo wọlé, bọ́sà nìkan ni mo bá lọ́wọ́ Sheikh Masud.
Allah.
Kò sí singlet, kò sí ṣòkòtò, kò sí kankan, bọ́sà kékeré náà ń bá lára wọn. Nígbà tí mo wọlé, wọ́n ti yanu ti yanu. Bàbá ní Mọ́súdì, èmi Mọ́súdì náà ló wò yìí.
Allah.
Ohun tó ń jẹ́ Mọ́súdì náà òun lórí yìí.
Allah.
Kò sí bẹ́ẹ̀, kò sóńdè, kò sí kankan ọ̀rọ̀ yìí.
Ti bá ń tẹ.
Kò sí bàjẹ́. Inú yàrá wọn bí yàrá kọ̀wé ni, ọ̀nà sí àyè àdúrà tó wà mẹ́ bí yàrá kọ̀wé ni. A sì rí àwọn àfáà mi tọ̀fẹ́ kú tó wà lọ́sibítù tí wọ́n ń sọ fún àwọn ọmọ orí tó bá já sí ọlọ́jọ́ o, ẹ̀sán lọ sí yàrá tí wọ́n ń kó àwọn oògùn sí ẹ̀sán palẹ̀ bọ́ gbogbo àwọn nǹkan tí èèyàn gbọ́dọ̀ fojú rí mẹ́.
Allah.
Ẹ dákun, èmi bẹ̀ wá, mo tún bẹ̀ wá wípé ẹja ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Bàbá wa kan nínú àwọn àdàbí, wọ́n pè mí, wọ́n pè ájú, wọ́n pè Dr. Abdulbasit.
Damallahu hayatahu.
Wọ́n ní ká rán èèyàn wá bá àwọn lẹ́kọ̀ọ́ gba ìwọ́nṣẹ́ ti London dé ni. Èmi àti Dr. Abdulbasit àwa gbé ọmọ kan dìde kó lọ sọ́n.
Allah.
Àbí wọn lọ
La.
A gbé ọmọ kan dìde kó lọ bá wọn. Wọ́n wá fi ìwé mẹ́rin, ìwé kan nínú mẹ́rin wọ́n fi ránṣẹ́ sí wa. Dr. Abdulbasit wọ́n méjì, wọ́n fún mi ní méjì. Torí òyìnbó lọ́kọ́ o, ṣe lọ́gbọ́n o, àwọn àdàbí lọ́kọ́ o. Nígbà tí mo kan tó wà nínú ìwé yìí, ẹ̀rọ náà ń bà mí oníbẹ́ lójú mi.
Allah.
Mo sọ pé ẹ̀yin tẹ́ ń pera yín tẹ́ ń fi ṣe ń ṣàfitì irọ́ sọ́wọ́n sí Adam, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹgbẹ̀rún kan bẹ́ẹ̀ mọ́ táwọn àdàbí bá jáde tán, Apá ẹnìkan ní káwọn mọ́ o.
Allah.
Ṣùgbọ́n ìjókòó tí wá yìí tó jẹ́ pàtó yìí, mo fi ń gba bàbá wa àwọn àdàbí ẹ́ mo ránṣẹ́ Adam Abdullahi lórí.
Rahimahullah.
Ó ròyìn iṣẹ́ òtádì àdàbí gbàdé wọn kí ló tó bọ̀ wọn ó ní wà Huwa al-alim al-arifu billahi al-mukashaf.
Alim. Al-mukashaf. Zul ahwal al-ajiba.
Zul ahwal al-ajiba wal karamat al-adida. Bàbá pé òun mímọ̀, bàbá pé lẹ́yìn tó mọ náà, ẹni tó lọ́run fi kọ̀kọ̀ hàn, tó sí ọ̀pọ̀lọpọ̀ gàgá tó sí fún tẹ́gbẹ́ ọ̀pọ̀lọpọ̀ ṣe sí bàbá yìí èèmọ̀ ní látara pé ìṣenilé mọ́ Ọlọ́run lára ṣe tẹ́gbẹ̀ ládàbí. Bàbá yìí ni wọ́n pè ní kèfèrí. Àròkọ àròkọ ló mú ẹkún àsùn dáwà. Èmi sọ pé gbogbo ẹ̀yin àdàbí
Allah.
nílùú Ìlọrin káàkiri àgbáyé, ẹ ṣàforíjì ẹ̀ṣẹ̀ wa.
Allah. Allah. Allah.
Kẹwọ́lá Muhammadu kẹsì wọlá lórí.
Allah, gbogbo ẹ̀yin àdàbí ní ìlú Ìlọrin.
Ẹ̀yà Ẹ ṣàforíjì fún wa.
Káàkiri àgbáyé.
Ṣàforíjì ẹ̀ṣẹ̀ wa.
Ẹwọ́lá Muhammadu kẹsí mọ́lá lórí.
Allah ẹ̀wọ̀lá kẹtù mi ọwọ́ ọ̀tún wa lórí. Ẹ̀wọ̀lá àfàwà sọ̀rọ̀ panẹ́lì lórí. Ẹ̀wọ̀lá Sùlẹ̀mánà Mufti Ìlọrin.
Allah, gbogbo ẹ̀yin
Ẹ̀dàkùn aṣẹ́ ìfúnra ìgbẹ́ bàbá wa nílọrin ilé àdàbí káàkiri gbogbo ayé.
Káàkiri
Ẹ̀dàkùn ẹ̀ṣẹ̀ àdúgbò fún wa.
Ṣàforíjì ẹ̀ṣẹ̀ wa.
Ẹ̀wọ̀lá Muhammadu kẹsì wọlá Fún bá a ṣe ń bẹ̀ yìí, tọ́rọ̀ yìí bá ju báyìí lọ, sọ fún ilé tí mo ṣe kọjá, kò lè dún àwọn ọmọ àlejò yìí, kò lè dúró.
lórí.
Àwọn tí tó máa kó bànújẹ́ bá ìbànújẹ́ ayérayé àwọn alájókòó. Torí pé ẹ̀yìn àwọn tí wọ́n tẹ̀lé Sheikh Adam lóòtítọ́ àti lódodo òun làwọn tẹ̀lé.
Allah.
Bàbá ṣe kò sí bàbá Jibril alábẹ́rẹ́ àdìkẹ́tù.
Allahu hayata.
Nígbà tí wọ́n gbọ́rọ̀ náà, wallahi summa billahi alazim, bàbá bá ní pé omi bá lójú wọn.
Allah.
Pé ah, irú àwọn olóore ní bàbá tó jáde ní Jímọ̀ tó lẹ́yìn, wọ́n ti sọ wípé gbogbo èyí tẹ́ ń sọ̀rọ̀ kọ̀rọ̀ nípa Sheikh Tajul Adam, nípa Sheikh Kamaldeen, Sheikh Adam mọ̀ nǹkan bẹ́ẹ̀ o.
Allah.
Àfa àwọn Sheikh Adam wọn ò sì sọ̀rọ̀ àìdá kan nípa Sheikh Kamaldeen, nípa Sheikh Adam nígbà àti ní kọ̀kọ̀.
Allahu ta'ala.
Gbogbo ẹ̀yà àdàbíyà, ẹ dákun, ẹ ṣe sùúrù. Ìwà tí àwọn bàbá lò tán fi bára wọn lòun ní kẹ́jẹ́ káwa náà jogún lára wọn. Bàbá Kàmálì ọ̀nà ìdá lọ́dọ̀ ẹnìkan lọ́dọ̀ àṣẹwà Ádámọ̀ o. Ṣéwà Ádámọ̀ sì ní àìdá kan tó fi ròyìn bàbá Kàmálì náà gbọ́ àwọn ọmọ àlè tí wọ́n jọmọ Amẹ́ríkà tí wọ́n sì lé eke ń wá, wọ́n sì bíbí, wọ́n sì bíbí, wọ́n sì bíbí gbà. Àwọn tó jẹ́ pé Ọlọ́run ní kí wọ́n jọmọ dáadáa tí wọ́n bẹ́ẹ̀ lọrin, wọ́n ti fẹ́ dá kíní rẹ̀ fún ọ níṣẹ́ láàrin gbogbo àwọn ọmọ àdàbíyà kárìn mọ́ rẹ ni. Mo ti ẹ̀ dúpẹ́, àdàbíyà lèmi náà nípìnlẹ̀. Àdàbíyà ni mí nípìnlẹ̀. Àwọn àfáà lọ́pọ̀ ní kí àfáà Muhammadu Gali Usman, àdàbíyà lọ́kọ́ ń kéwú. Bàbá wa Junaid òun lọ́kọ́ ń kéwú, ọmọ kéwú bàbá ní kíni nílọrin, bàbá wa ẹ̀gbọ́n bàbá Salmanu Ake lórí báyìí gbogbo kíní wọ̀nyẹn. Ṣé ìwà Ádámọ̀ náà fẹnu ara ẹ̀ sọ fún ìpé àdàbíyà lòun fi pilẹ̀? Nígbà tó wá tó bẹ̀ bí sí ibi Ọlọ́run ọba ẹgbẹ́ kọ́ náà ó kọ́ fóun lóhùn lòun ọ̀nà tó gbà àti ìfaragbọ́nà fọ́nà.
Ló sọ fún tí ṣe Moshood
Ramallahu hayatahu.
Tó bá sọ̀rọ̀ nípa ṣe Adam, ìyàwó kan ò súnmọ́ ṣe Adam tó tó ṣe Moshood.
Allah.
Àfáà kan ò súnmọ́ ṣe Adam tó tó ṣe Moshood.
Allah.
Ọmọ kan ò súnmọ́ ṣe Adam tó tó ṣe Moshood.
Allah.
Ohun tí bàbá mi bá sọ gbà pé ṣe Adam ló sọ bẹ́ẹ̀.
Allah.
Ọkọ̀ ní gbangba ni bàbá yìí ti ń ṣe àpọ́nlé àwọn àdàbí. Nígbà tí àwọn àdàbí àṣẹ Salman Muhyiddin, Imam Lova, tí wọ́n pàdé bàbá wa ṣé òun ṣe òun bàbá Jibril lóde, tí wọ́n sì ń pọ́n wọlé, tí Buhari Musa tó pàdé ṣé òun lóde, tí wọ́n sì ṣàpọ́nlé fún wọn.
أدام الله حياته.
Ṣé Buhari Musa ṣe wà sí lọ́wọ́ wọ́n gbọ́ pé ṣé òun wọn tó sí, wọ́n sì fi microphone sílẹ̀ láì lẹ́yìn tó ń ṣe wá sí níbi táwọn olówó wà, níbi táwọn olówó wà, níbi táwọn òjòyè wà, níbi táwọn olówó wà.
Allah.
Tó sì fi microphone sílẹ̀ tí wọ́n sì lọ bá ṣe Mọ̀súdì, wọ́n sì kúnlẹ̀ orúkọ èdè ṣe Mọ̀súdì.
Allah.
Nígbà táwọn bá ń wo àlàkà ìwà Adam gẹ́gẹ́ bí orúkọ wọn àdàbí tó wọ́n lọ́dọ̀ ṣe kàmọ́lì dínà àdàbí, ẹ̀yìn tẹ́ wọ́n ń bọ̀ àwọn àdàbí yìí ń bọ̀ ìwà yín bọ̀lẹ̀ ti rí. Ṣé aláàmú kọ́ bọ̀ ẹ̀rí lára àwọn bàbá yín àtàwọn ọ̀yá yín àtàwọn tó ń ṣe àtìlẹ̀jẹ́ àtẹnujẹ lọ́dọ̀ wọn.
Allah.
Sọ̀kọ́nà wọlé àdébíyà Muhammad
Sallallahu alayhi wa sallam.
ọlọ́ mọ́sà gbàdúrà wa.
Àmín.
Ẹni mọ̀ pé àtẹnujẹ ló ń bá gbogbo wọn ká. Jackman nínú fídíò kan tẹ́ bá ní bó ṣe yí Saheed Òṣùpá.
Allah.
Ó yí Saheed Òṣùpá títí ó pe Saheed Òṣùpá ní wòlíì Ọlọ́run.
Allah.
Ó ní Pasuma títí nínú fídíò kan, ó pe Pasuma ní àyànfẹ́ Ọlọ́run, wòlíì Ọlọ́run. Torí kí ni? Torí káwọn ẹni lè rí ohun tó máa jẹ ní ńlá. Orí ìjẹni Ọlọ́run lára ṣéwù lára Saheed Òṣùpá. Orí ìjẹni Ọlọ́run lára Pasuma. Ṣùgbọ́n orí jẹ́ la ilaha illallah.
Muhammad Rasulullah sallallahu
Lọ́ọ̀kà ayọ́bìnrin kẹlì fi máa ń máa nẹ́jà sáàtì lálákọ́bù húbi kẹlì fi dì ní ìjìlára. Ìnà lè wọ́n sí rà ní ibùdó kẹlì bá ákìlá dàrú lè àná kẹlì bá yóò sáàmọ́ sọ ìjà kí wọ́n lá lè àná kẹlì bá yóò sáàmọ́ sọ ìjà kí wọ́n lá. Ṣé wọ́n tó ní ìjẹ́ orí ìjẹ́ni Ọlọ́run lára Saheed Òṣùpá? Orí ìjẹ́ òwe lára Pasuma.
Allah.
Ṣùgbọ́n òun ní àṣẹ tẹ́bílẹ̀ rẹ̀.
Allah.
Orí lára ṣe community.
La ilaha illallah.
Orí lára ṣe mọ̀síwòdì.
Muhammad Rasulullah.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Ẹ̀yin bàbá àdàbí ẹ̀dá kan wà nínú ìtọ́lọ́wọ́. Ẹ̀yin náà ti nípa àwọn eléyìí alátẹnujẹ ni wọ́n. Ohun tó fẹ́ jẹ ló ń wá. Ẹ máa tó ìtà ìwé kò tó lọ́dọ̀ sí àdàbí kò tó lágbègbè. Wà lọ ẹnì kò mọ́ lọ́dọ̀ wa. Ẹnì kò mọ́ yí. Àtọ́jú ọ̀nà bá wa.
Ganuwa.
Ẹgbẹ́ ó ga ni wá ni.
Allah.
Ó ga ṣe ó ga ni wá.
Allah.
Ló jẹ́ ní bíbí ẹ̀kan, òun náà ń sọ̀rọ̀ àwọn ganusi. Wọ́n ní ah jágbá náà sọ pé àwọn afọ àkọ́ ganusi. Ìwọ́n jẹ́ pé ìwọ́n ló kọ́kọ́ lórí sí káwọn afọ tó ganusi.
Allah.
Jákúmánù ló kọ́kọ́ nánú sí káwọn àfáà tó ganu sí.
Allah.
Jákúmánù ló kọ́kọ́ nánú sí káwọn àfáà tó ganu sí.
Allah. Allah Jackman
ló kọ́kọ́ nánú sí.
Káwọn afá tó ganu sí.
Jákúmánù ló kọ́kọ́ nánú sí.
Káwọn afá tó ganu sí.
Ló nánú sí ilé Ajíbọ́lá. Jákúmánù ló kọ́kọ́ nánú sí káwọn àfáà tó ganu sí. Ilá ilá. Ilé àkúrẹ́dẹ́ ìjà owó pẹ̀lú kọ́kọ́ sí àwọn àbá tó bá sí. Ohun tó máa jẹ ló ń wá. Nígbà tí Ramani tó pà nínú rẹ̀, wọ́n á gbọ́ jágbà tó sọ̀rọ̀ àfà tó ní ẹ̀yà àfà ẹ̀rùn ẹ̀rùn ẹ̀dá òórùn wọn ló ń bẹ láàrin àfà tó jágbà lọ.
Allah.
Ìdọ̀tí wo òórùn wo ló ń bẹ lára àwọn àfà tó di jágbà lọ. Ìwọ tó rí ṣé ìtàbí àràbí tó rí ìjẹun lára wọn. Ó rí lára ṣé ìjọba bí àràbí. Ó rí aṣọ ìdọ̀sùn ó wá lára Pasuma ó rí lára Ayò sáà máa sọ̀rọ̀ yìí. Ẹ bá bọ́ àdàbí ẹ̀dàkùn ojúfẹ́lẹ́ ìgbẹ́ yìí. Ẹ̀wọ̀n láàfọ́ wa ṣe ìbọ̀sọ́rọ̀ bàbá Jibril.
أدام الله حياته.
Bàbá tẹ̀ nǹkan gbà wípé ojúlówó ọmọ ni lọ́dọ̀ Sheikh Adam.
إن شاء الله.
Mo fọ́nà bàbá wa Al-Halal ibn Al-Halal Sheikh Sauban Adam Abdullahi ló fi gbẹ̀yìn.
أدام الله حياته.
Ẹ̀dàkùn fi ìdénú. Ọlọ́run bá ti dì nínú ìbànújẹ́ kò ní tọ́ sí láéláé.
Àmín.
Wọ́n fọ́nà ògo wa ògo Sheikh Adam nínú ìlú Ìlọrin lọ́wọ́lọ́wọ́ báyìí.
Sheikh Suleiman Faruku Oníkìtìpá.
Hafizahullahu ta'ala.
Mufti àgbà, Ọlọ́run dákun mọ́sàbà gbogbo wọlé mi.
Àmín.
Ẹ̀wọ́n láwọn ẹ̀dàkùn ẹ̀ṣàbójúkò fún wa.
Àmín.
Aqulu qawli hadha wa astaghfirullaha li wa lakum inna Allaha ghafurur rahim.